Èèyàn tó ti wà ní ipò àgbà, pàápàá jùlọ máa mention ipò àgbà yẹn, àmọ̀ràn wo lẹ ní fún wọn tí ẹ̀ ń wá pé kán kọ́lé ara ìyá yẹn?
Tí bá ní kí n tún sọ̀rọ̀ bákan náà, ilẹ̀ òkun, torí Ọlọ́run ló máa ń bùn yàn lẹ́bùn. Àìmọye ẹni tó jù wọ́n lọ tí ò lẹ́bùn tọ́lọ́run fún mọ̀mọ́ náà ká ṣe èèyàn. Àìmọye ẹni tó jù wọ́n lọ tọ́lọ́run fún lẹ́bùn náà. Ó ṣòro di Ọlọ́run ló máa ń bùn yàn lẹ́bùn. Mọ̀mọ́ ṣèyàn, mọ̀mọ́ ṣèyàn. Mo ní èèyàn ni mọ̀mọ́, abiyamọ ni mọ̀mọ́ níbikíbi lọ́nà kan. Ìyìn ní comparative kan tí mo ní mo tún lè sọ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo nǹkan tá a bá rí náà ni nǹkan púpọ̀ wà tá a rí látara mọ̀mọ́. Bóyá ẹni tí ò tó mọ̀mọ́ ni ó pọ̀ sí látara ẹni tó tún ju mọ̀mọ́ lọ, tọ́lọ́run fún lẹ́mìí dùn tó ń fi kú fi jù wọ́n lọ lẹ́nìí, kọ́lọ́run jẹ́ kí wọ́n ní ìmọ̀ látara mọ̀mọ́.
Àmín àṣẹ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kẹ́ tó wá máa lọ, ẹ bá wa sọ orúkọ yín lẹ́ẹ̀kan sí láti ìlú tẹ̀tí wá.
Orúkọ mi ni Abdulgani ọmọ Amusa Àríjẹmọ́gbàgbé ọ láti Kútọ́nù.
Ṣé gan ni. Koiki Media will bring the work closer to your doorstep.